Hi guys, I'm Arakunrin Goke, an African historian and a storyteller. So I'm a part of the Naija Historical Site team that basically visit historical sites in Nigeria and tell the true story about them. So some weeks ago, we went to the OSUN OSHOGBO Grove in Oshogbo, the capital city of Osun State. But unfortunately, I have a sad story to tell. But before the sad story, there's a good part of the OSUN OSHOGBO Grove, which I really want you to enjoy. So enjoy. So this is the main entrance that enters the grove. You have to pay 200 naira to enter the grove, and if you want to use your camera, you pay 1,000 naira. Of course, you have to engage the tour guide who will tell you the story about the place.
Dọ̀tí, ẹ lè dá oko, ẹ lè gé igi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Dẹ̀yìn tó sọ fún wa pé àwọn ará Òṣogbo wọn wá láti Pòlí Òmu ní Iléṣà. Wọ́n wá ibi tí omi wà wọ́n máa tẹ̀dó sí. Pé kò sí nǹkan tá a lè ṣe láyé tó bá sí omi. Dẹ̀ ọdẹ kan wà ń gbà yẹn, Olútìmẹ̀yìn lórúkọ ọdẹ yẹn. Òun àtọba tó wà ní Pòlí Òmu gbà yẹn, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. So ọba yẹn wá sọ fún pé tó bá ti ń dẹ kí wọ́n bá wọn wá ibi tí omi wà táwọn lè tẹ̀dó sí. Nígbà yẹn kò sí settlement kankan lóṣogbo. Òṣogbo was a thick forest. So wá dẹ wá sínú igbó yìí ní ọdún náà. Ó wá rí odò kan ní the other side, ní bàbá kan bẹ̀ ní lákọ́kọ́ bí dàpọ̀ bẹ̀ ló ti kọ́kọ́ kan omi. Ó mu nínú odò ẹ̀dẹ̀, ó wẹ̀ ń bẹ́ wá padà lọ bá ọba tó wà lórí àlééfà pọ́ùn tí ibi tí omi wà táwọn máa tẹ̀dó sí. So wọ́n wá tẹ̀dó sí. Àṣẹ́dẹ̀mọ́ iṣẹ́ àwọn bàbá ńlá wa ń gbà yẹn ní iṣẹ́ ọ̀gbìn àti ẹja pípa. So wọ́n wá clear igbó fún iṣẹ́ ọ̀gbìn ọdún yẹn. Then a tree fell across the river and they had a strange voice tó sọ wípé Láróyè, that's the first king. First king lóṣogbo is Láróyè Gbadéwọ̀lú. Gbadéwọ̀lú ní ìsẹ́yìn pé wọ́n ti gbádé wá láti Pòlí, wọ́n ti dádé ní Pòlí Òmu, wọ́n gbádé wọ Òṣogbo ni. So wọ́n á gbọ́ ohùn yẹn tó sọ pé Láróyè, that's the first king, Olútìmẹ̀yìn the hunter, gbogbo kòkó aró mi lẹ̀ ti fọ́ tán. Then another voice came up, pacifying the goddess on behalf of the people that Oṣó Igbó pẹ̀lẹ́ o, Oṣó Igbó rọra. Ibẹ̀ ni a ti rí orúkọ Òṣogbo tí à ń jẹ́. And due to damage done by the first settler, ṣe pé nígbà yẹn kò sí Christianity àbí Islam, tó bá nìkan tó rú wọn lójó máa bí fálérè ni. So wọ́n láti people throughout the world, it's a global program. So the crowd will follow this way. So àtàwọn ọlọ́sùn máa gbàdé báyìí lọ. And later wo Yemo house la máa pè. Yemo happened to be one of the wives of Obatala. Obatala is one of the many gods nílẹ̀ Yorùbá. It's god of creativity. So this Yemo house, arúgbárò. Ẹni pé wọ́n dẹ̀ kọ́ nígbà tí òdòdó ẹ̀ṣẹ̀ ń yọ. Òdòdó nílẹ̀ Yorùbá, that's flower. A lè lò fún beautification. A lè lò fún invitation. They also depict virginity. So tá a bá ní ẹni ìbéèrè ká tó tẹ̀síwájú. Àwọn spirit kan tó ń jó yí àtùpà yẹn.
Wọ́n jó àwọn ewì nù.
Wọ́n ń jó. Ó wá lo spiritual power láti gbà àtùpà yẹn lọ́wọ́ wọn. So bàtọ́ wá gbà àtùpà yẹn, wọ́n wá lọ consult goddess. Goddess wa ní since tó ti gbà àtùpà yẹn lọ́wọ́, tó bá ti di 9 days to Ọ̀ṣun Òṣogbo festival, wọ́n gbọ́dọ̀ tọ́ná sí àtùpà yẹn. Ọba tó bá wà lórí àléfà, ìyàwó ọba, ará ìlú, ìjòyè àtàwọn ọmọ ọba àti anybody tó bá wà interested, wọ́n máa jó yí àtùpà yẹn lẹ́ẹ̀mẹ́ta. Báwọn spirit yẹn ṣe ń joyè, wọ́n máa jóyè lẹ́ẹ̀mẹ́ta kílẹ̀ tó mọ́. Tó bá ti tàn ní 7 p.m., wọ́n pa 6 a.m. And none of the face must be off before 6 a.m. in the morning.
Ká sọ pé gasoline wà sí tó wá kún kọ́.
Epo la máa fi ń ṣe.
Epo pupa ni wọ́n ti rọ epo pupa, wọ́n ti rọ sí
Àwọn tó dẹ̀ fi.
So this is the image of Baba Onilu, the drummer that Susanne Wenger got married to. This is another sculpture. Lovely artistic expression that were majorly done by Susanne Wenger, popularly known as Mama Adunni Olorisha, in collaboration with some other artists in Osun State. Yep, lovely stuff there. So this is the OSUN OSHOGBO Grove. We've seen so many parts of the grove, and then we're actually moving to the river. Of course, this is a nice place. This is a wonderful place. I came with my team and you can see them all around. This is a wonderful place to be, especially when you walk in the midst of the bush here. You have a feeling of what has transpired here for so long. And of course, we must commend the government of Australia. The beautiful thing is that all of these artistic expressions tell their own unique story about the goddess, the Osun goddess. And gradually we are moving towards the main river.
And this is the spot where they worship Eshu. You understand that Eshu is one of the gods in Yoruba land. So they worship Eshu here in the grove. And then we are moving gradually to the main river. This is Eshu. Don't forget that I told you I still have a sad story to tell concerning the OSUN OSHOGBO Grove. But are you enjoying the artistic expression around the grove? Those expressions were made by Susanne Wenger, popularly known as Adunni Olorisha, who came to visit the grove with her husband. But after the visit, she said she wasn't returning to Austria, where she came from, and then she stayed back and got married to a drummer while she divorced her husband. But then enjoy the video a little bit while we come back to tell you the sad part of the OSUN OSHOGBO Grove. According to history, this is the entrance to the first palace of the settlers in Oshogbo. So this is the main stream of the OSUN OSHOGBO Grove. This is the stream. This is the stream where people come to worship the Osun deity. But of course, they say they don't call it water or call it stream. They call it concussion. In Yoruba, they call it Agbo. Agbo. Òun ni Ọ̀ṣun fi ń wo ọmọ rẹ̀. And the source of this Agbo is from Igede Ekiti in Ekiti State. So you can see here is where people come to make some of their demands known to the deity Osun. So guys, this is the suspension bridge across the Osun River. So I'm going to be doing this. I'm sure you're wondering by now that what exactly is the sad story that I want to tell about the OSUN OSHOGBO Grove. If you notice in the video, the OSUN OSHOGBO River as we speak is highly polluted due to illegal mining going on in Osun State. And not only that, there is a road that passed through the OSUN OSHOGBO Grove that leads to another place. That road is in terrible condition. And I don't know if the government of Osun State can, make another road that would stop people from passing through the grove anyhow they want to, and then destabilizing the road network. So this is the first palace of the Ataoja of Oshogbo. And this is the artistic expression of Atewogbore Lenueja. You can see the big fish delivering goodness to the being, the creature here. So that was where they coined the title Ataoja of Oshogbo, Atewogbore Lenueja. So it's nice to be here. I want to come here again and learn culture and history. So I'm in the OSUN OSHOGBO Grove. I've seen the first palace, I've seen the main river, and then I'm moving inside the bush to see more about the greatness and the beauty. This is awesome. This is awesome. I'm overwhelmed by this. This is beautiful. This is history. This is heart. And it's very important for us to keep our history. It's very, very important that we keep a proper documentation and record of our historical antecedents. Oh yes, I took pictures in some of the caves and scope that you have in the grove. Yep, I enjoy doing all of this. I hope you enjoyed the video and I hope you enjoyed the artistic and historical journey into the OSUN OSHOGBO Grove. This is a call to the federal government and the Osun State government to do something quick about the UNESCO site in Oshogbo, the capital city of Osun State. We obviously don't want to see an angry goddess or a sad goddess. If we don't tell our story, who will? So I say that the primary duty of an African historian is to tell the African story the African way. Naija Historical Sites. Don't forget to like, share, and subscribe. Thank you.